Káàbọ̀ padà lórí ètò kan, ètò kan, ètò kan àrà, Miliki Express, ní gbogbo ọjọ́ Sunday. Gbogbo ẹ̀yin ará ilé, àsìkò tó wá, ó ti wá tó báyìí tá a máa fi ojú ajé tá a kò ní sọ. Àlejò mi, ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, olólùfẹ́ mi ni wọ́n.
Ó ga. Ó ga.
Ṣé rí ìdí tí mo fi kọ́ olólùfẹ́ mi? Ẹ máa tó já sí, ẹ máa tó mọ̀. Ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, adùnbárìn mi, onítèmi, gbogbo ẹ̀mí gẹ́gẹ́ ẹ má Gẹ̀ẹ́sì mi lọ́ọ̀gì o. Ẹ bá mi fèsì Tósìn Martins.
Ó ga.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn láti ilé. Ẹ pàtẹ́wọ́, ẹ
Ẹ ṣé o.
Ẹ mà káàsán, ẹ mà káàárọ̀, ẹ mà káalẹ́, ẹ bá mi kẹ́ àwọn ará lé.
Ẹ ǹlẹ́ mà. Mo kí yín o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin aládùúró tiwa. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o.
Ẹ̀yin alẹ́, ẹ̀yin náà mọ̀ pé ìyìn ní gbà wọlé. Ṣé rí bọ̀dá yìí, ọkọ gbogbo wa ni wọ́n.
Ó ga.
Nítorí wọ́n ti bẹ̀rẹ̀ sí ìdí tí mo sọ pé olólùfẹ́ mi ni wọ́n, ẹ mọ̀ pé wọ́n láìkó orin ìfẹ́ gan.
Ó ga jù.
Òní ìdí nìyẹn mo sọ pé olólùfẹ́ mi ni wọ́n. Ṣé ẹ wá rí lórí ètò Miliki Express, èmi ò ní gba kíkí yín yẹn o. Ẹ Celine Dion ló sọ nígbà kan, ló bá ní tó bá ti ń sọ̀rọ̀, tó ń sọ, tó ń filẹ̀ láti bí ó ti ń kọrin nu, bó bá sì ti ń kọrin, òun wá láti ọkàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kán ara lé tọkàntọkàn, taratara, ẹ mọ fíìlì rẹ̀ bí bẹ́ẹ̀ ṣe bá kán ara lé nù.
Bí ọ̀rọ̀ oníwàhálà mi.
Èmi ló ní wàhálà wọn.
Mo kí yín tọkàntọkàn.
Ara àgbà wọlé àgbà yìí.
Tìfẹ́tìfẹ́, tọwọ́tọwọ́.
Ìtọ̀wọ̀tọ̀wọ̀ sọmọ wọ níyìn ni ìrọ̀ àgbẹ̀ yìí ẹ kọrin ni.
Ok, no, mi ò kí yín tògùntògùn mi sọmọ.
Ẹ bá ń forí kí àwọn ará lé.
Ok, báwo la ṣe fẹ́ forin kí yín sìn?
Bẹ́ẹ̀ bá ṣe lè kọ́ náà ni olórin ni yín.
Ó kọrin kan lẹ́ẹ̀kan.
Rárá, ẹ kọrin ní ìsìn ni, ẹ kọrin.
Mo fẹ́ bá ẹ darúgbó, mo fẹ́ bá ẹ dalẹ̀, ṣé wọn ni mo fẹ́ máa jírí lójoojúmọ́ ayé mi, gbogbo yín ni olómi. Ẹ jẹ́ àdá dúró síbẹ̀.
Onítẹ̀mí.
Ó ga jù, wàhálà pọ̀.
Ọ̀rẹ́ mi.
Má kàn lápá o.
Olólùfẹ́. Ojú kan ó.
Wọ́n láwọn àdá yẹn ti ń lójú méjì sí i.
Àwọn àdá ilé kò ní ojú méjì kankan, yín náà mọ̀ pé ojú yín kan ni mo ní.
Ó ga.
Ojú yín kan ni tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún àwọn aráalé.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀.
Ọmọ bíbí ìlú wo gangan ni Tósìn?
Ọmọ bíbí ìlú Èkó, ìsàlẹ̀ Èkó ní Kókó ní Tósìn Martins. Tẹ́ bá ń gbọ́ Láfíàjì, Brazilian Quarters gangan.
Ọmọ gbọ́dọ̀ bọ̀dá yìí, àwọn gáràjì ni wọ́n.
Ọlọ́run dáríjì ẹ́.
Àwọn gáràjì bọ̀dá yìí, ọmọ gáràjì.
Ẹ wojú ẹ̀ dáadáa, kò gbọdọ̀ kọjá Láfíàjì o. Ó ti pàá lọ́mọ gáràjì àti báyìí kọ́lẹ̀.
Ẹ̀yin ará Láfíàjì, mo mọ̀ pé kì í ṣọmọ gáràjì. Ẹ̀yin tèmi tèmi tí yín ayé mọ̀ pé lórí afẹ́fẹ́ la wà. Ṣé bí wọ́n sọ pé kò sí èèyàn kankan tó wá látẹ̀kọ̀? Gbogbo àtọ̀húnrìn wa ni gbogbo wa. Báwo lẹ̀yin ṣe wá látẹ̀kọ̀?
Lóòótọ́ wọ́n máa ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó ń mọ̀ tán náà máa ń sọ bẹ́ẹ̀. Torí pé Ọlọ́run ò dálù kan láìsí yàn. Ògo ìlú, èèyàn lógo ìlú. Tí ò bá dẹ̀ séèyàn ń lù, kò sí ìlú, kò ń ṣèlú, ilẹ̀ ni. Àwọn tán tẹ Èkó dó, tá bá tiẹ̀ lọ sí ìtàn tó súnmọ́ àsìkò wa, ẹ ti gbọ́ ń pa ọba Kòsọ́kọ́. Níbo lọ́n ti wá? Tán bá láwọn èèyàn, báwo lèèyàn ṣe ń ba lórí koríko àtẹranko? So torí pé Èkó ti di ìgboro ọjà tí irú wa ògiri wa, gbogbo yín ti wá láti ibi tẹ́ ti wá, látàwọn ọkọ yín.
Wọ́n bú wa nìyẹn, ẹ̀yin ará lé.
Ìwà tẹ́ ti pa àlọ́ ọmọ gáràjì.
Àwọn tá a gbá àwọn láti ibi tá a ti wá, àwọn ará oko, àwọn àtọ̀run ìwà.
Tá a dẹ̀ ti ṣàánú yín.
No wàhálà.
Tẹ́ ti ń powó.
Wọ́n wá bú wa lórí ètò ni o.
Tẹ́ dẹ̀ ń sanwó orí, tẹ́ ń sanwó ilẹ̀, tá jẹ́ kẹ́ dúró.
Wàhálà.
Gbogbo yín ti wá sọ pé Èkó tógo Èkó bá yọ, ẹ ní sọ pé.
Èmi gan mo bá yín dẹ mọ́kúlà, mo wà lé.
Kò sí wàhálà.
Orí ètò tá a wà ní kí a ní.
Ó ga.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún àwọn ará lé, báwo ni orin kíkọ, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Orin kíkọ fún mi láti kékeré ni, kì í ṣàtinú oyún o. Àwọn èèyàn kan máa ń ní látinú oyún, mi mọ bọ́n ṣe ń kọrin látinú oyún, ṣùgbọ́n àti kékeré ni. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga Ti grammar, not ti ṣe university. Ó ní àpapọ̀ kan gbà yẹn, group, wọ́n máa ń pè ní group, àjọ máa ń kọrin ní fellowship. Àti kékeré yẹn láti ń kọrin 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 kọrin. Ìgbà tí mo dẹ̀ máa dé ilé ẹ̀kọ́ gíga pátápátá, ta lọ kọ́ṣẹ́ amòfin.
Àhán ṣe ń bọ̀ ń bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ta lọ kọ́ṣẹ́ amòfin. Àwọn ìgbà tá a bá sí ní ilé ẹ̀kọ́, tá a wà nílé hostel, a máa kọrin, a máa fi yẹn gbowó díẹ̀ fi kún àwọn nǹkan tó bí fún wa nílé. So àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ láti mọ̀ pé ó dà ní pé ìlànà Ọlọ́run lélẹ̀ tá a máa ṣe jẹun rẹ̀.
Tó Ẹ ra lé fún àǹfààní àwa tá a mọ nǹkan tó ń pè ní amòfin, àwọn lawyers náà ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀yà mówó wá, orin náà ó ń tiraka. Kí ló wá dé tẹ̀ fi mú àṣà múlùmálà?
Ẹ kò síṣẹ́ tí ò mówó wà, kò sí nǹkan téèyàn bá dáwọ́lé nílé ayé tọ́lọ́run bá ti ṣàmì sí, téèyàn dẹ̀ mọ̀ ohun tó ń ṣe, gbogbo ẹ̀ ló mówó wá, ṣùgbọ́n ibi tọ́kàn bá wà lèèyàn gbọ́dọ̀ wà. Law tẹ́ ń sọ yẹn, arọ́jú ká ni. A gbọ́dọ̀ wá láti ilé ta ti wá, ká má ní pálí.
So àwọn kan wà nísàlẹ̀ pé tó pé wọ́n street mọ́mọ́ wọn gan.
Ọlọ́run dáríjì ẹ̀, wọ́n ló mọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. So kéèyàn má lọ dàbí ọmọ ìrankíran. A gbọ́dọ̀ lọ léwe. Ká ní mo ti tètè mọ̀ lọ́kàn mi bí mo ṣe mọ̀ nsìn wípé ìlànà orin ni mo fẹ́ tẹ̀lé, n bá ti kúnkún lọ sókè òkun lọ ka iṣẹ́ orin, ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe máa ń gbé ìrìn àjò oníkálukú nílé ayé pé a máa gba iṣẹ́ amòfin tá kọ́ yẹn náà, ó ti nípa tó kó nínú iṣẹ́ orin tá à ń ṣe ń sìn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀
Wọ́n ti ń jọra wọn.
Wọ́n ń jọra náà ni, a dúpẹ́.
Ká tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ bá mi kọrin míì fáwọn aráalé mi.
Ẹ̀yin tèmi, àsìkò ọpẹ́ tí yá, ẹni bá mọ̀nú rò á mọ̀ ọpẹ́ dá dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ má bá mi jónu lé.
Olówó ń tọrọ kówó tó, tálíkà mi tọrọ kóró owó, ẹni tó ti bí ṣe ló ń ké, èyí tí òbí ṣe ló ń ké. Olúwa tó sì mọ́ tirẹ̀, ẹ̀mí lójú lọ́rọ̀ ká dúpẹ́. So I just wanna say, bàbá o, ó dáa. Ẹ̀kọ́ yòókù.
Ẹ ṣé ẹ mọ̀ pé mo lọ́gàá mi ni wọ́n. I just wanna say.
Ó ga.
Bàbá Azonto.
Ṣé wọ́n sanwó fún ẹ dáadáa ṣá ṣiṣẹ́? Ó ga.
Iṣẹ́ tó bá yàn láàyò ṣe rí
Èmi náà ti sọ lẹ́ẹ̀kan pé tó bá ti tó bá ti wá látọkàn.
Ó jẹ́ nǹkan tí mo fẹ́ràn.
Ó ga.
Ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún ara ilé, ṣé ẹ fẹ́ sọ pé orin kíkọ gbèyìn?
Lágbára Ọlọ́run, ó sì ń gbè wá, á dẹ̀ máa gbè wá lónìí. Iṣẹ́ orin ó le. Iṣẹ́ orin, iṣẹ́ àwọn èèyàn ni, iṣẹ́ Ọlọ́run dẹ̀ ni. Ọlọ́run ló lórin, Ọlọ́run lórin. Ìmísí Ọlọ́run ló ń jẹ́ kórin lọ látẹnu ọkàn sẹ́nu.